Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ káàsán, ẹ kú iṣẹ́ Olúwa. Ṣé àlàáfíà lẹ wà? Olúwa rán mi láti tú àṣírí àwọn aṣebi tó wà nídìí iṣẹ́ tíátà, àwọn òsínwín tó wà nínú iṣẹ́ tíátà. Olúwa rán mi sí gbogbo àwọn tí ń ṣe tíátà pátápátá. Ìwọ tó bá láìkí àwọn òṣèré ilẹ̀ wa, máa bá mi ṣí àfídíò yìí kó tó dé ọ̀dọ̀ wọn. Tí wọ́n bá fi ọ̀rọ̀ mi ṣeré, ó léwu fún ẹ̀mí wọn. Olúwa sọ fún mi pé kó tó di December wípé òṣèré tíátà mẹ́ta kan fẹ́ kú. Bẹ́ẹ̀ ni, obìnrin méjì, ọkùnrin kan. Mo wá béèrè pé Olúwa, kí ló fà á, kí ló ṣẹlẹ̀ tí àwọn òṣèré tíátà fẹ́ kú, kí ló fẹ́ pa wọ́n? Olúwa sọ fún mi wípé ọ̀kan lára àwọn òṣèré orí tíátà ó ti lọ bá babaláwo kan wípé òun fẹ́ ní òkìkí, wípé òkìkí yẹn wípé ó gbọ́dọ̀ mi gbogbo àgbáyé. Babaláwo yẹn wá sọ fún ẹnì yẹn wípé kó lọ mú orúkọ oní tíátà mẹ́ta wá tó bá ní òkìkí dáadáa, wípé kó lọ mú orúkọ wọn wá fóun. Pẹ̀lú píkṣọ ẹni tí ẹnìyẹn bá fẹ́ àti aṣọ oní tíátà yẹn, kó wá oní tíátà tó bá lókìkí mẹ́ta, obìnrin méjì, ọkùnrin kan, àti aṣọ oní tíátà yẹn tó ti wọ̀ sára rí, àti píkṣọ ẹ̀, àti orúkọ ẹ̀, àti orúkọ mọ́mí ẹ̀. Ó dẹ̀ ti kó iṣẹ́ yẹn lọ. Òsínwín tó fẹ́ ṣe iṣẹ́ yìí, obìnrin ni o, obìnrin ni o, obìnrin ni o. Mo wá sọ fún Olúwa wípé Olúwa, kí wá ní solution? Torí iṣẹ́ tó rán mi wá sáyé ni pé kí wá máa tú àwọn ènìyàn sílẹ̀ nínú ìdí ayé. Olúwa ní kí n sọ fún gbogbo àwọn òṣèré tíátà pátá wípé kó lọ gbé ìsọjí ọjọ́ mẹ́ta kalẹ̀. Tí wọ́n bá ti fẹ́ bẹ̀rẹ̀ ìsọjí yìí, kó ń pè mí, màá sọ ọkọ̀ tó máa ṣe kó tó bẹ̀rẹ̀ ìsọjí náà fún wọn. Tó bá parí ìsọjí náà, after 41 days, tó bá parí ìsọjí náà, ẹni tí ó mú orúkọ wọn lọ yẹn ó gbọ́dọ̀ jáde láyé. Tí ó bá jáde láyé, ó gbọ́dọ̀ ní stroke. Bẹ́ẹ̀ni, ìsọjí yóò gbọ́dọ̀ pẹ́ o. Tí ẹ bá fojú di ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ lọ kọ déètì ní sílẹ̀. Kí ni déètì ní yìí?
Today is 4.
The day is 4 of what?
No, 5. Today is 5.
5 of what?
5 September, 5/9.
Today is 5/9 September. Tí ẹ bá fi ọ̀rọ̀ ọba Solomoni fún gbogbo àgbáyé ṣeré, ẹ fi kú ṣeré, ẹ fi àrùn ṣeré. Bẹ́ẹ̀ ni Olúwa sọ fún mi pé solution yìí ni pé kẹ́ wọnú àìwẹ̀ lọ, kẹ́ wá lọ ṣe ìsọjí ọjọ́ mẹ́ta. Tẹ́ bá ti rẹ́dí àti ṣe ìsọjí náà, kẹ́ pè mí, màá sọ ọkọ tẹ́ máa ṣe fún yín kó tó di pé máa bẹ̀rẹ̀ ìsọjí náà. After 41 days, tẹ́ bá parí ìsọjí yìí, ẹni tó mú orúkọ òṣèré olókìkí yìí lọ, obìnrin ni o. Tí bá fẹ́ sọ ẹ̀ràn máa là á ni. Obìnrin ní orí tíátà, òun ló ń wá òkìkí orí burúkú kiri, tó sọ pé kó lọ mú tíátà àwọn tíátà ẹlẹgbẹ́ tó lókìkí dáadáa mẹ́ta wá. Ó dẹ̀ ti kó orúkọ wọn lọ.
Mo pẹlẹgó níbi mo ń wo èmi ẹkùn, ojú tó lé ojú tó kó. Bẹ́ẹ̀ ni kò síbi tójú mi ò dé. Tí ẹ bá ṣe ìsọjí tí mo sọ yìí kó tó di December, òṣèré tíátà mẹ́ta ló máa kú, ọkùnrin méjì, obìnrin kan. Torí bàbá tó gbé iṣẹ́ yẹn lọ fún, ó lágbára díẹ̀, ó gbìyànjú, ẹrù díẹ̀ wà lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n wọn bí bàbá lákú bàbá ẹ̀ rí níwájú ọba Solomoni. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kò sílè tó kàn mí kan àwọn yẹn, àwọn ló mọ nǹkan tọ́jọ́ ń wá kiri. Bọ́sẹ̀ bí àwọn tíátà ṣe máa ń ṣe fúnra wọn nìyẹn, bọ́sẹ̀ máa para wọn dànù yẹn, òsínwín ló pọ̀jù nínú wọn. Bẹ́ẹ̀ ni. So ṣùgbọ́n Ọlọ́run sọ fún mi wípé kí n tú yín sílẹ̀, torí mi ò láì kékeré bí máa ṣẹlẹ̀ sí èèyàn lẹ́gbẹ̀ẹ́ mi. Funfun nẹ́nẹ́ ni mí, mi ò fẹ́ ibi. So ìwọ tó bá láìkí àwọn òṣèré orí tíátà yẹn, kó sí àfídíò yìí fún wọn wípé ọba Solomon fi gbogbo àgbáyé sọ wípé tó ń bá ní ẹ̀mí wọn lò, ọkùnrin méjì, no, sọ ọkùnrin méjì nílẹ̀ kan, no, obìnrin méjì, ọkùnrin kan, yes, òun náà fẹ́ pa before December. Obìnrin méjì, ọkùnrin kan. Tí ẹ bá ìsọjí tí mo ṣe, obìnrin méjì, ọkùnrin kan máa kú ní ẹ̀yìn tẹ́sí tíátà yẹn. Ẹnìkan ló dẹ̀ fẹ́ pa yín, ikú dẹ̀dẹ̀ fẹ́ kú, kì í ṣe Ọlọ́run ló pa yín o. Wọ́n fẹ́ fi yín ra ògo. Bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ fi yín ra òkìkí. Ẹnì yẹn dẹ̀ ti kórúkọ yín lọ already. Ìṣẹ́gun yín ni pé kẹ́ lọ sí ìsọjí yẹn, ìsọjí ọjọ́ 3, gbogbo yín pátá, whether you like it or not. Bóyá ẹ pín yẹ́lẹyẹ̀lẹ o, bóyá ẹ pín yẹ́lẹyẹ̀lẹ o, I don't want to know. Tó bá ti mọ̀ wípé òṣèré tíátà ni ẹ, ẹ lọ sí ìsọjí ọjọ́ 3 kó ní agbára nínú. Tẹ́ bá ti fẹ́ bẹ̀rẹ̀ ìsọjí yẹn, kẹ́ pè mí, màá sọ ọkọ tẹ́ ẹ máa ṣe fún yín. Yà tẹ́ máa fi bẹ̀rẹ̀, kẹ́ tó di pé máa bẹ̀rẹ̀ ìsọjí yẹn, màá sọ iṣẹ́ tẹ́ máa ṣe fún yín. After 41 days tẹ́ bá parí ìsọjí yẹn, obìnrin yẹn tó lọ mú orúkọ ẹlẹgbẹ́ ẹ̀ lọ síbẹ̀ yẹn, ó gbọ́dọ̀ ní stroke kàbí kó fàyè sílẹ̀. Obìnrin ni. Iṣẹ́ tí Olúwa sọ pé kí jẹ́ fún ẹ̀yin tíátà nìyẹn. Tó bá wọn kẹ́ sọ pé orí yín yí, kẹ́ sọ pé orí yín burú, kẹ́ má ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ tí mo sọ yìí, kẹ́ sọ pé ẹni tó ń sọ̀rọ̀ pé tálákà ni, pé kò lówó. Ikú rùn lórí yín, ikú ó rùn lórí yín. Bẹ́ẹ̀ ni, mo tún jíṣẹ́ tèmi lọ́sàn-án, mo tún lọ. Àwọn kan sọ pé mo ti fa gbó, mo ti fa gbaná, mo tún fà lọ́sàn-án yìí. Tó bá wá bí yín rí ọ̀rọ̀ tí mo sọ yẹn, kẹ́ má ṣe. Wọ́n á fi ẹ̀sùn oògùn òkìkí. Ẹ mọ̀ pé èsùn ló ń darí ayé ni. Àwọn alágbára ló ń jẹun gbòòrò. Bẹ́ẹ̀ ni, ìwọ tó bá jókòó tẹ́tẹ́ láyé máa pa ẹ́ dànù. Ó kù sọ́wọ́ ẹ̀. Yes, èmi ò tí ì dé o, ẹ̀yin tèmi, mo ń relax. Mo ẹ̀sẹ̀ dé láti ṣọ́ọ̀ṣì ní àwọn àlejò tá a attend látàárọ̀ wíìkì mi. Mo ní kí relax díẹ̀ títí di kọ́bí 6 ká wá lọ sí testimony. So I will come back. So jọ sí àfídíò yìí, gba ẹ̀mí èèyàn là. Ìwọ tó bá ní òṣèré tíátà, sọ fún wọn pé kó lọ sí ìsọjí yẹn. Wọ́n ti mórúkọ wọn lọ, èèyàn mẹ́ta ni o, obìnrin méjì, ọkùnrin kan. Ẹni tó dẹ̀ mórúkọ wọn lọ yìí, obìnrin ni o, mọ́ máa o. Ṣùgbọ́n kì í ṣèmi ló máa sọ ẹnìyẹn fún yín. Ó níbi tí wòlíì máa ń ṣiṣẹ́ dé. Wòlíì Ọlọ́run ló máa ń kọ́ èèyàn níṣẹ́ wòlíì. Ṣùgbọ́n nǹkan tẹ after 41 days tẹ bá parí ìsọjí, obìnrin máa fàyè sílẹ̀ before 41 days. Bẹ́ẹ̀ ni, obìnrin tó mórúkọ ẹlẹgbẹ́ ẹ̀ lọ yẹn, tó yẹ pé ó ń wá òkìkí orí burúkú kan, tó yẹ pé kí ló máa ń ṣe ẹ̀yin orí tátà náà? Ẹ̀ sí èrè ni, ẹ̀ sí wín ni, kí lẹ wá kiri? Ẹ fẹ́ wo fẹ́ wo wá òkìkí, wo fẹ́ pa ẹlẹgbẹ́ ẹ because of òkìkí, for what? Kí lẹ ń wá ayé máyà fún? Kí ló wà nínú ayé yìí? Ẹ̀yin tẹ́ wà lọ́dọ̀ náà, ẹ gbádùn tó mi. Ẹ wo bí wọ́n ṣe ṣe fàájì lórí bẹ́ẹ̀dì mi, ẹ ò gbádùn tó mi. Yes, gbogbo òkúta yẹn kà sí gbádùn, ẹ̀mi ò kà sí gbádùn. Tèmi ni pé kí ti jẹun, kí ti dóbò, that is all. Lẹ́yìn nǹkan yẹn méjì, ẹ̀mi ò mọ nǹkan kan mọ́. Kí dẹ̀ sin Ọlọ́run, kí sòótọ́, kí ṣàìnú. Gbogbo ìgbádùn tẹ lọ ń gbà, ẹ̀mi ò rí sí. Iṣẹ́ tó ní kí jẹ́ nìyẹn o. Bíbélì sọ fún wa wípé Tí wọ́n bá fi èèyàn jẹ olùṣọ́ àgùntàn, tó bá rí tí kú ń bọ̀, tí ò bá sọ wípé ẹnìyẹn máa kú nínú ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n a máa béèrè ẹ̀jẹ̀ ẹnìyẹn lórí olùṣọ́ àgùntàn yẹn. Ṣùgbọ́n èmi ti rí ikú tó ń bọ̀ báyìí, mo ti sọ fún ẹ̀yin alítàtà o, tó bá wá bí bàbá alákú bàbá yín rí, ẹ fojú di mí, kẹ́ fojú di kú, kẹ́ sọ wípé ta ló ń sọ̀rọ̀ pé ṣé kìí sọ ọmọ tó ń rùdù yẹn, ṣé kìí sọ ọmọ tó máa ń ṣe bí òmùgbó yẹn, kẹ́ fojú di ọ̀rọ̀ mi. Ẹ lọ dètè ní o. September kí ló pé? Kí ló sọ pé èní dètè ní? Ìyá Abigail.
Sir?
Kí ló pé dètè ní?
5.
September 5 àbí?
5/9.
5/9 20 kíni?
2021.
2021. From now to December, tí ẹ bá ṣe ìsọjí tí mo ní kẹ́ ṣe, tíátà mẹ́ta ló orí tíátà mẹ́ta ló máa kú, obìnrin méjì, ọkùnrin kan ni. Ẹ tó fẹjọ́ yín lọ, obìnrin ni. Mo ti sọ iṣẹ́ tọ́lọ́run mo ti jẹ. Tó bá bí yín rí kẹ́ má sí, èmi ò bẹ̀ yín kẹ́ sí. I don't want to know anybody. Tèmi ni pé kí n jíṣẹ́ fún ẹ. Tó bá bí ẹ rí kí wọ́n ṣe kàbí kó má sí. Fún ọ pé mi béèrè owó lọ́wọ́ yín, ẹ lọ sí sọjí ni mo sọ. That's all. Bye for now.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.